تركناه.
Bàbá Sálábà, owó yín ò ní sọnù. Kó lọ wí.
فيا مرحبا للقادمين لبيتنا، إلينا حججتم لا لبيت بنيناه.
Bàbá Sálábà, owó yín ò bá sọnù, ẹ̀yin kẹ́kọ̀ọ́ ò ní sọnù.
فيا مرحبا للقادمين لبيتنا.
Gbogbo ọ̀dọ̀ yìí tí mo yín wá. Ah, yàrá bá ṣèlú ẹ̀.
إلينا حججتم لا لبيت بنيناه، إلينا حججتم لا لبيت بنيناه.
Gbogbo òjòyè kó lọ wí.
ما البيت ما الأركان ما الحجر ما الصفا.
Ọlọ́run nígbà tí ẹ̀yin náà.
وما زمزم أنت الذي قد قصدناه.
Ẹ máa tún bá ọ̀rẹ́ mi tún dé. Ìyá wa ọlá, àwọn àti àti mojú ọkọ àwọn. Òjò wa rọ̀, ó bá wọlé, ó pa mọ́tò rẹ̀. Àná aláàná ẹ̀, wọ́n kàtó mọ́tò tuntun fún rẹ̀. Kó lọ wí.
فيا مرحبا بالقادمين لبيتنا.
Aṣojú kan tó gbé mọ́tò tuntun fún wa ni.
إلينا حججتم لبيت بنيناه.
Bàbá Sálọ́fà. Àdúrà tí wọ́n ṣe lónìí, àti fi dé àdúrà tá a mọ̀ sí tá a bá dágbére fún mi. Torí tó àdàlù balẹ̀ lọ. Ìwòye jí màmí ẹ ti wà ní Mẹ́kà.
إلينا حججتم
Ẹ̀ náà láàbà.
لبيت بنيناه.
Kí ni kan ṣùọ̀ fún mi? Bàbá Sálọ́fà ti sàrà Mẹ́kà bá.
قلبي إلى تلك المدينة عاشق.
Ọbẹ̀ dà kálẹ̀. Bàbá ti ń ké orin. Kọ̀lùbí.
قلبي إلى تلك المدينة عاشق.
Èmi kan tí mo jókòó yìí, ọkàn mi ti ń jẹ̀rẹ̀ Mọ̀dínà báyìí.
فلأن أزورها محمد المختار.
Kódà bàbá wa ní ọba pé gbogbo àwọn afa tabalẹ̀ ní kò tẹ̀lé bàbá Sálọ́fà ó gbọ́ àwọn bẹ́ẹ̀. Yíyá balógun àná ṣẹ̀ṣẹ̀ tẹ̀lé mi lọ kó lọ wíjẹ.
قلبي إلى تلك المدينة عاشق.
Bẹ́ẹ̀ ti fi lẹ́sí yóò dájú bẹ́ẹ̀ lọ.
فلأن أزور محمد المختار.
Làbáyìí aláhùnmọ́ làbáyìí.
فلأن أزور محمد المختار.
Làbáyìí kàtà ń sọ. Ànábì Ibrahim dọ́jọ́ parí Kàábà.
عليه الصلاة والسلام.
Ọlọ́run ní pèpè. Gbogbo ayé mo fẹ́ kọ́ pèpè ní gbogbo ayé. Ẹ̀yin náà ti múra tán. Ẹ̀ sì á mi nì. E e e e asaba wọ̀ ní. Sẹ́yìn bá bàbá asaba àti nàmàkà asaba wọ̀ ọ̀la tó tó rọkọ̀ tó tó fún asaba wọ̀ kọ́nà mọ́ ìjọba ẹ̀kọ́jọ́ kárí wọ́ọ̀dù yòókù rẹ̀.
قلبي إلى تلك المدينة عاشق.
Ya Yusufu.
فلأن أزور محمد المختار.
Naba á ní. Ọlọ́wọ́n ní wọ Ibrahim. Pèpè wọ́n tó fẹ́ lọ mọ́kà tẹ́tí ọgbọ́n tí ń sọ yìí. Kò sáwádà mẹ́. Kò sáwádà. Ẹlòmíà máa fàdúrà lu wa ṣeré. Ọ̀ bíbí.
أذكى الورى شأنا كذا أخبارا.
Wọ́n ti ń kiri lágbára bá.
أذكى الورى شأنا كذا أخبارا.
Látọ̀dún tí a ti rẹ́ mi tó fi dọdún ni Ọlọ́run ò yọ mí lẹ́nu tí mo rẹ́ yìí. Sọ̀rọ̀ kọ́ máa lọ. Ọ̀rẹ́ Ibrahim ó wà níbo ni kí n kù Ọlọ́run kí ló wá tó kù mí. Èmi ní ìgbì ọdẹ bẹ́ẹ̀. Ìbàdàn mi kò bẹ́ẹ̀ sí lẹ́yìn Káàbà tí nàkàlẹ́ bẹ́ẹ̀ lórí ti bẹ́ẹ̀ lórí sọ̀bá lórí àṣàṣì bẹ́ẹ̀. Ló bá pèpè tó sọ̀rọ̀ báyìí, Ọlọ́run ní gbogbo àpáta ẹ máa lọ lẹ̀. Gbogbo kẹ́ dàá dẹ́lẹ̀. Gbogbo kẹ́ dàá dẹ́lẹ̀. Adágún kan ní ó kàn gbé ohun rẹ̀. Gbogbo ayé sì kọ́lẹ̀ kan náà.
دعانا إليه الله قبل بنائه.
Bàbá làbáyé làbáyé kan láhùn mọ́ làbáyé. Àwọn tá a dá làánù mọ́kà.
فقلنا له.
Wọn kàn wá lágbára wọ́n dà lẹ́ẹ̀mẹ́ta, wọ́n dà lẹ́ẹ̀mẹ́rin. Iye tó o bá dà ní mọ́kà kọ́ lọ́kọ́ tó kú.
فقلنا له لبيك داعي أجبناه.
Àṣẹ bàbá sábà náà dáhùn. Èmi náà dáhùn fún ọmọ o. Torí mo sọ látàárọ̀, àwọn adákẹ́ bẹ́ẹ̀ ni kò dáhùn.
له لبيك داع أجبناه.
Ó náà tẹ́ sọ fún ọ, yàtọ̀ rìpíìtì jọ náà torí àìgbọràn kan sẹ́jọ́ àkọ́fẹ́ sí lónìí. Ọ̀rẹ́ làbáyé ká.
لبيك.
Àtúnkọ̀nù.
قلنا له لبيك.
Lẹ́nu mi máa ń sọ pé ẹ kíni kan.
Ọba tẹ́lẹ̀ sì ní bẹ̀rẹ̀ sí bọ́ọ̀ ṣe wúlò ti bọ́.
فقلنا له لبيك داع أجبناه.
Gbàtọ́ bá jòkó tó bẹ̀rẹ̀ ní ìsàkóso náà ju omi láyọ̀. Ẹni parí sọ.
رجالا وركبانا.
Gbogbo tó yá kó rire.
على كل ضامر.
Ọlọ́jọ́ kárẹ̀ ìyókù náà.
من كل ذي
Kọ́dà ẹ̀yìn Kìrìsìtẹ́nì JP ẹ̀ di JP. Èmi náà máa wá sọ kan ní ìsìn. Sọ̀rọ̀ ló fi kálukú sí wa.
رجالا وركبانا على كل ضامر.
Ẹnu kan mọ́nì kò kàn mọ́kà lọ́rọ̀ rẹ̀. Gbogbo ẹ̀dá tó bá tọrọ mọ́kà kó mọ́nì kò kàn mọ́kà oníkan pàtì. Àkọ́tí ojú di Ọlọ́run. Ó ní kí ni ọmọ kí ni wọ́n mú. Ẹ̀ bá kówó owó tó ní dé bá lọ rẹ̀. Bí ẹ fún ọ àwọn tó lọ wọn ní bówó lọ rẹ̀ yóò ti takọ̀ tó dé.
فقلنا له لبيك داع أجبناه. فقلنا له لبيك داع أجبناه.
Ṣe gbọ́ bá? Àmì Ọlọ́run tó ṣe àbá balógun ní rọrùn. Ṣàbá sábà kọ́ lọ́ọ́ tí ó rọrùn. Ọlọ́run tó bá ṣe tàn náà ní rọrùn. Àbá ẹ̀ ní kú èrè èrè. Káwọn náà wà kọ́ lẹ́nu sí. Ọ̀la wa kọ̀ yẹrẹ ní mọ́tò kẹlẹ́ wa rìn. Asálọ́fà bàbá ní ọ̀gá mi ni. Ṣe gbọ́ bá? Gbogbo ọjọ́ ìlú ọlọ́mọdé tó parí sọ̀rọ̀.
آمين.
Aṣojú ló gba mọ́tò jẹ. Wọ́n gbé tuntun mẹ́fì lánàá. Wọ́n ra mọ́tò tuntun. Ẹ̀ ní agbádá. Agbádá mọ́tò lówó lọ́wọ́ jẹ.
رجالا وركبانا على كل ضامر.
Sáré aṣojú wọn ò bàtà jẹ́. Ìkíní tó máa táyé, ìkíní tó máa Kẹ́hìndé. Bàbá tó bí ẹ̀mẹ́jì ìbejì yẹn. Lẹ́sùn agbára wọn dọ̀gba ọ̀sẹ̀ wọn fúnra wọn lẹ̀. Ìwọ àkùtàkìtà tó ọlọ́ọ̀ níran. Ìjọba sáyé rẹ̀. Ọ̀tún wa lẹ́nu ọ̀tún wa tó ń lọ òfò. Aṣojú wa ra ọkọ̀ tuntun wa. Ọkọ̀ rẹ̀ máa gbó. Tí bàbá rẹ̀ bá bẹ̀rẹ̀ ayé yóò máa gun ọkọ̀ náà ni. Ọ̀ ní ṣe òfò. Ọ̀nà mọ́tò aṣojú parẹ́.
فقلنا له لبيك داع أجبناه.
Owó kí ọ̀gá wa sọ́dọ̀ kó dé dáadáa ni. Tẹ́ ẹ̀ ń gbọ́ tẹ́ pé ọ̀gá wa. Tẹ́ ẹ ráwọn ẹ̀kọ́ tá à ń rí níbí nígbà míì. Àwọn àfáà mi ò ní o. Ọ̀gá wa. Ó ní wọn náà láti pe àwọn kan lọ́gàá rẹ̀. Ọ̀ lè kúrò tí kò bẹ̀rù. A lè jẹ́ kúrò láì tọ́jú kó. A lè fọlá dán ọwọ́ ọ̀dà wá.
يطوف به الجاني فيغفر ذنبه.
Bàbá olódò pa sọ́nù mi ló jẹ́ kí ló dé alódò sí wọ́n lọ́wọ́ ronú. Àbí tí mo rẹ́ǹtì owó rẹ ni. Àádọ́de gan èmi ti pa owó mi lánàá. Àdẹ́rẹ́ ni sá. Ẹ máa sọ báyìí pé èló ni ẹ fún mi. Ọwọ́ tó wà níbi sa owó sóyẹ kó pín owó. Owó rẹ o. Tójú tí ọkọ ọmọ kí wọ́n lẹ́yìn ọ̀ọ́dẹ sa owó wá tí a ọmọ kí wọ́n ọmọ kí wọ́n òde. Àti ní tìǹde ọmọ yẹn tó ní géètì garí nàbó kó lọ bí tèmi.
يطوف به الجاني فيغفر ذنبه.
Bàbá alábà kó oríire.
ويسقط عنه جرمه وخطاياه.
Ọlọ́jà ní bàbá dáadáa. Bàbá wa Chief Ọjọ́mú àwọn kó oríire kó lọ wí.
يطوف به الجاني فيغفر ذنبه.
Bàbá balógun. Ní kìnìún wọn dáàbò bò yín. Àpírísìpò ẹ̀ nílẹ̀ wọn.
ويسقط عنه
Tọ́lá mọ́tò bàbá wa ọlá àti ọlọ́mọdé ojú.
وخطاياه.
Ìsàdùbà ee kò níbi ásídẹ́ǹtì. Bàbá wa tíà ẹ̀yìn agbádá yín. Wọ́n mọ̀ kó ti sàdúrà àti lẹ́mọ̀ sọ káwùsára èmi mo kọ́ ọ nísẹ̀yìn mo ti bẹ́ẹ̀ lóògùn náà jà ló lọ́wọ́ nù kó lọ bí tèmi.
ويسقط عنه
Ọmọ kọ́kọ́ lọ mi kì í kó rárá mi tí ma sọ̀rọ̀.
جرمه وخطاياه.
Bàbá àtíà wọn náà bá sálọ́fà kọ́ ẹtú agbádá à wọn kọ́ lọ́ọ́ tí wọ́n dé láyọ̀ yín ló wà lọ́kà.
آمين.
Bàbá tẹ wá jọ láàrin Ọlọ́run dákun bá kẹ́ bá gẹ̀.
آمين.
Ọjọ́ yín náà sì wà lọ́nà báyìí. Ee wọ́n ti gbé ara mi báyìí. Bàbá ọjọ́ mi. Mo yẹ máa dà. Àdé má pa agbádá mọ́ra fẹ́ tún ẹ̀yà kò tí ì mọ́ra náà ni. Nígbà tẹ́ tẹ oyè báyìí, ẹ sábà fa tẹ̀síbà. Ẹ pàdé mi ní tábàkì ní àyè. Kó lọ wí.
دعانا إليه الله قبل بنائه.
Bàbá balógun. Ọ̀tún àti bí ọlọ́mọdé oyè báyìí.
وقلنا
Torí ẹ mọ́ra yín náà púpọ̀.
لبيك
Má ṣe wọra yìí, má ṣe lópin rírí.
أجبناه.
Ẹ̀sìn àwọn
فمولى الموالي للزيارة قد دعا.
Bàbá wa àgbà aláwọ̀ onídùn ẹ̀sìn ìyára ni tí bá ti ń wọ̀ ní ma ti aláwọ̀ ó jọ aláwọ̀ púpọ̀ lókè wọ́n yọ.
أنا كنت عنها.
Ìyá bá sèmi náà fọ́ nìkan.
المنصور هو الله.
Bàbá onídùn ẹ̀ ní sòfò.
أنا كنت عنها.
Bàbá oyè sà.
المنصور هو الله.
Ọlọ́jà náà fi àwọn ọmọ pọ̀ sí. Bàbá sáwò ọlọ́jà náà fi àwọn ọmọ pọ̀ sí.
ونقعد عنها المنصور هو الله.
Bàtà àjọ rìn lọ.
أنا قعد عنها.
Ta àjọ gbé yàrá.
المنصور هو الله.
Àjọ sùn. Àjọ àgbọ̀dọ̀ wíjẹ.
دعانا إليه الله.
Ìyá wa bàbá sílùú ẹ̀.
فقلنا له لبيك داء.
Ìyá jíjí wọ̀ sá. Ẹ̀yin ìyá wa lọ́wọ́ sí ọlọ́wọ́ ọba. Ẹ̀ dáhùn lẹ́ẹ̀kan náà ni. Kó lọ wí.
نحج لبيته.
Ọlọ́wọ́ ọba ẹ̀ nípa rẹ̀.
حجه الرسل قبلنا.
Ẹ̀yin àgbègbè ẹ̀ nípa rẹ̀.
لنشهد نفعا في الكتاب وعلمه.
Ẹni tẹ̀lé ẹ̀yìn. Àwọn àfa ọlọ́wọ́ ti àparò. Àti òtí ìlú mọ́kànlá ọlọ́ba àbí táwọn ọlọ́rẹ̀.
أتيناك لبيناك.
Sàláwù ní ìtìlẹ̀ tó bẹ́ẹ̀ lọ sí àbẹ́.
ربنا إليك هربنا.
Ọ̀nà sí. Ọ̀nà tó ṣe ní Mẹ́kà. Èmi ẹlẹ́jọ́ sí àràbá kan. Ó wá báàgì tó gbé lọ Mẹ́kà. Ó wá kọ Sàláwù ní ìbámu ọ̀fà tó kọ náà nù. Ló bá dé Mẹ́kà jáde wọn jẹ́rù. Wọ́n bá gbé eru rẹ̀ lọ. Ó ti wà lẹ́yìn mi. Ah! Ló bá rí mi, ó ti fún sọ̀rọ̀. Ó sì gọ̀gọ̀. Wọ́n bá ń gbọ̀ báyìí. Ló sọ ayàrá wa. Ló bá gbé ìbámu ọ̀fà. Àti bá ẹrù yín. Abagbo àwọn onímọ̀ ìdìbò mo ní. Sàláwù gbàgbọ́ ní ẹrù rẹ̀ ni. Wọ́n tó fẹ́ kí wọ́n mú ọmọ àwọn sì ẹ̀sìn.
أتيناك لبيناك.
Ó ló ṣẹlẹ̀ sí.
جئناك ربنا.
Asakọ àkọ́kọ́ mi sí báńkì ẹ̀. Olódà padà o. Lẹ́yìn ìjọ kẹrin náà tó gbé bá mi.
إليك هربنا ويا نعم تركناه.
Wọ́n mọ̀ bàdé pé yìí. Ó lọ wí.
أتيناك لبيناك.
Inú mi sábà dùn ní. Tí bá wọ́n fi yàn lọ inú mi sábà dùn ní. Àmì mọ́kà ó lọ wí jèrè.
جئناك ربنا.
Ẹnu bí ọ̀nà báyìí tí ò tí mọ̀. Kó àpò mọ́ra rẹ̀. Ọlọ́mọ yọ̀ álẹ̀.
آمين. إليك هربنا.
Ó bẹ náà kìíní kan. Wọ́n kàwé tí màá rọ̀ báyìí. Mo kábínẹ̀tì mi kàlọ́ yẹ. Ẹnu tàlà fi sọ sẹ́yìn kan àlùkò náà. Àlùkò kan. Bàbá ọjọ́ wọn ọlọ́wọ́ jẹ́ lómi ó máa dùn.
آمين.
Inú tí náà máa dùn.
آمين.
Ẹ sẹ́ni tí orí bá kárí lónà. Bí bàbá wa sábà ṣe ń lọ Mọ́kà, orí ń kárí wò. Wọ́n sì máa ń sọ̀rọ̀ Mọ́kà, wọ́n pẹ̀lú àti ọ̀bá ní dásì. Àìdí ọ̀sì sọ̀rọ̀ Mọ́kà. Nígbà bá ń lọ ní sọ́mẹ̀. Ó lè yọlé kínú tí àkóyè. Àbí kó lọ.
فما البيت ما الأركان ما الحجر ما الصفا.
Deputy chief of staff sílẹ̀ sí lọ. Ẹ fẹ́ lọ sí tò. Abẹ́kẹ́ yánu yánu. Abẹ́ká tó ké. Ẹ máa wo bàbá wa sáré fún wa. Ẹ wá máa wí tẹ̀lé mi. Kó lọ kó bọ̀ láǹfẹ́. Ọlọ́run kó lọ kó bọ̀ láǹfẹ́.
Àmín, kólọ̀ kúbọ̀ láǹfẹ́ òfẹ́ àlálọ̀ máa bọ̀ kólọ̀ kúbọ̀ àwa òfẹ́ àlálọ̀ máa bọ̀ kólọ̀ kúbọ̀ láǹfẹ́.
Ọlọ́run.
Kólọ̀ kúbọ̀ láǹfẹ́ o kólọ̀ kúbọ̀ àwa òfẹ́ àlálọ̀ máa bọ̀ kólọ̀ kúbọ̀.
Ẹ̀dá tó báyìí. Ọlọ́run á fi ilé ẹ̀ lọ.
Abẹ́lé ẹ̀ lọ.
Ọlọ́run á fi
Abẹ́lé ẹ̀ lọ. Abẹ́lé ẹ̀ kó má máa kó kó má sàṣàrẹ̀ abẹ́lé ẹ̀ kò gbọ́dọ̀ kó kò gbọ́dọ̀ sọ̀nà abẹ́lé ẹ̀. Olúwa abẹ́lé ẹ̀ lọ́wọ́.
Owó tó wọ́n parẹ́ náà.
Abẹ́lé ẹ̀ lọ́wọ́. Ọlọ́run kò má máa kó kò má máa sáré abẹ́lé ẹ̀ kò gbọ́dọ̀ kó kò gbọ́dọ̀ sọ̀nà abẹ́lé ẹ̀ lọ́wọ́.
Sábà tí mo ṣe lónìí, mo gbé àwòrán ọjọ́ padà wá. Tí ẹ bá ń lọ Mọ́kà níjọ́. Ah, àdúrà tí ẹ máa ń ṣe máa kọjá bẹ́ẹ̀. Ẹlòmíì ò mọ iyì ẹ̀, àgbà tó ń dàn tó rẹ́gbẹ̀rẹ́ tí ń kú bí adìẹ. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ gbọ́, wákà mo kà á sí. Tí ẹ bá ń lọ Mọ́kà gbà yín nílé wa, wọ́n wà ní kọ́nà lóko máa wojú wa lọ́kọ̀ọ̀kẹ́. Ẹ máa kó yìí. Alájà nǹkan yí ẹgẹ. Bàbá Sálọ́fà, Gbogbo wa àti kábíyèsí lọ́fà ẹ̀bùn tá a fún yín nù. Pé a fi yín lọ́nà lọ́wọ́. Ẹ̀ ní kú ẹ̀ ní sàárẹ̀.
Àmín.
Nǹkan yóò sì ní tùlù.
Àmín.
Bí tí balógun ti dé tó oore gorí oore tí náà gorí oore báyìí náà.
Àmín.
Ọ̀nà tó lọ fi jọ lọ. Aláwọ̀ ya wáyé rúfà.
ويا دافع الآفات ويا واكل المخافات ويا كريم المكافات ويا معين الأوفات ويا ولي العفو والمعافات، صل على محمد خاتم أنبيائك وملك أنبائك وعلى مصابيح نصرته وفاتح نصرته، وإذن الله من زكاة الشياطين ونزوات السلاطين وإنات الباقي ومعاناة الطاقي ومعاداة العادي وعدوان المعادي وكلام الغالبين وسلام السالبين وحيا المختارين وديار المختارين، وأجرنا اللهم من مجاور المجاورين ومجاورة الجاهرين، وكف عنا كف الظالمين، وأخرجنا من ظلمات الظالمين، وألقينا برحمتك في عبادك الصالحين. اللهم احفظنا في تربتنا وقربتنا وغيبتنا وأوبتنا ونجاتنا ورجاتنا وتصرفنا ومنصرفنا وتقدمنا ومنقلبنا، واحفظنا في نفسنا ونفائسنا وإرضنا وعرضنا وعددنا وأولادنا وسكننا ومسكننا وحولنا وحالنا ومالنا ومآلنا، ولا تحبنا تغييرا ولا تسلط علينا مغيرا، واجعل لنا من لدنك سلطانا نصيرا. اللهم ارسلنا بعينك وعونك واخصصنا بأمنك ومنك وتولنا باختيارك، لا تكلنا إلى اختيار غيرك، وهب لنا عافية غير عافية، وارزقنا رفاهية غير واهية، وقنا مخاشي الأهواء وقنا رواشي الآلاء، واضربنا ضر الأعداء، إنك السميع الدعاء.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Deputy.
Wasalatu ala nabi karim. Bó ẹja panu kò sí lílá fi kan fún àwọn àjùmọ̀ àgbà. Ọlọ́run bá sàlékún fọkànbalẹ̀ fún wa, bá sàlékún àlàáfíà wọn. Bisimilayi ní ìlàfi bisimilayi rahman rahim ìlàfi Quraish ìlàfi ìwòrí láti ṣe dáhìí wọ́sọ̀ ìyá àbúrò rọ̀bà á ṣe bẹ́ẹ̀tì alladhi at'amahum min ju'in wa amanahum. Bàbá ọlọ́fà tilẹ̀ ọ̀fà, Ọlọ́run dákun bá mójútó wọn. Gbogbo àyè tí bàbá bàbá Ọlọ́run bá ṣàánú wọn, wọn bá bẹ pẹ̀lú wọn. Àti tí wọ́n ṣàdúrà fún gbogbo àwọn ìjòyè bàbá ọlọ́fà látòkè délẹ̀, Ọlọ́run bá ṣàánú yín. Adúpẹ́ fún bàbá wa Asálọ́fà tí Ọlọ́run fi orí kan gẹ́gẹ́ wọn àtàlù àtàlù bàbá ìmọ̀ àgbà ti tọrọ rẹ̀, Ọlọ́run ti orí bẹ́ẹ̀. Wọn ò ní fòkú yín ránṣẹ́ sí wa, wọn ò ní fẹ́ wo yín ránṣẹ́ sí wa. Èyí tẹ́ ẹ lọ pẹ̀lú bisimilayi náà lẹ́ẹ̀dí pẹ̀lú alihamudulilayi. Bisimilayi náà àtọ́ iná bisimilayi rahman rahim iná àtọ́ iná kal-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Agbègbè àwọn agbègbè wa dà wọn wá.
Arúgbó fún ọlọ. Ayé anábọ̀ Muhammad.
Alẹ́ sì kejì.
Bàbá wa ìmáàmù àgbà lọ́mọdé ọlọ́mọ. Ẹ̀dá mẹ́rin àti kẹsì. Ẹjẹ́ ajé okú mẹ́ta. Ọlọ́mọdé ọmọ padà sí ikú. Gbogbo tí ń tọ́ yín náà ọlọ́mọdé ojú ìbànújẹ́. Àbámọ̀ ọlọ́run àti ìwájú ọlọ́run. Bàbá wa kábíyèsí ọlọ́fà. Ẹ̀dá mẹ́rin àti kẹsì. Ẹjẹ́ ajé okú mẹ́ta. Gbogbo àìsí bàbá wa lápọ̀sí láyé ìbànújẹ́. Àwọn ẹ̀dá pàmò sáà máa bá wọn. Lábẹ́ bàbá bá kẹ́rù ayé ìbèrè mọ́sẹ̀ máa padà sí ikú. Ọlọ́run àti ìwájú ọlọ́run. Bàbá wa sálábà tọ́lọ̀ sórí fún dápọ̀ ọlọ́run àtàlù àtàlù mọ́jì ònira fún yín. Àwọn náà dápọ̀ ọlọ́run mọ́jì ẹ̀fọ́ nira. Yín àbànújẹ́ dápọ̀ ọlọ́run mọ́jì ó kẹ̀yìn. Ọlọ́run àti ìwájú ọlọ́run. Gbogbo ẹ̀yà wa dápọ̀ ọlọ́run mọ́jì ẹ̀mọ́ bànújẹ́. Orí yín dápọ̀ ọlọ́run mọ́jì ó dìbànújẹ́. Ọlọ́run àti ìwájú ọlọ́run. Bàbá wa oníbi kárí wa mọ́sàbà gbàdúrà ìgbàkan wa. Gbogbo àwọn agbègbè náà dápọ̀ ọlọ́run mọ́jì àmọ́ nira. Ìdákọ̀ọ́ la hawla wala quwwata illa bismillahi inna a'tayna. Fasawwi li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Abẹ́rẹ́ àbàdàn nù. Kí kálukú tọrọ tó fẹ́.
Kálukú tọrọ tó fẹ́.
Wọ́n fi ṣeré. Mo rò kéèyàn àwọn bàṣẹ tó fẹ́ dé bá fún ẹni. Kíkú sùn yín láti dé. Sátọ̀rọ̀ tó bá fẹ́. Gbogbo àwọn tí wọ́n joyè lẹ́yìn ọdún náà fi yìí, Ọlọ́run tí wọ́n dùn. Kábíyèsí ọlọ́fà.
Kábíyèsí.
Torútorú.
Torútorú.
Ọ̀rọ̀ lóyìn náà bá mi sọ lọ́júmọ́ yìí. Gbogbo tí ó kó bàbá láyà sókè ọlọ́mọ tí ó ṣẹlẹ̀.
Àmín.
Àmín yìí kéré.
Àmín.
Kódà mo tí ó sàgbákò fáwọn àfa ọlọ́mọ tí ó ṣẹlẹ̀.
Àmín.
Lọ́nà wo?
Lọ́nà wo?
Ẹ̀yin àfa ọkàn yín ẹ̀dùn ẹ̀sọ́ ẹnu yín níbi lágbájá ní wọlé o. Tó bá wà lọ́kàn rẹ jí ó máa wù lọ́kàn rẹ.
Yóò máa gbé ọkàn rẹ.
Níbi tí orí gbọ́rùn rìn lónìí Ọlọ́run nìkan ló máa wò.
Lónìí.
Àwọn alájẹsára wa mo ti ń tó de olóṣù mẹ́rin tó ti lọ. Ọmọ òòjọ́ sọmọ ọdún 5 ẹ tètè jí wálé mi lọ́la àti bí ọmọ rẹ̀gẹ̀rẹ̀.
Márùn-ún. Lọ́la. Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ́ wá sí wọn gbà mí. Ẹ̀gbọ́n lálà fún ọ̀sẹ̀ bíi 3 nísìn ọmọ mi ti mú ẹ márùn. Láti fún ọ̀kẹ́rẹ́ ẹ máa bọ̀.
Ọmọ òòjọ́ sọmọ ọdún mélòó?
Ọdún 5.
Ẹ dákun, ẹ má jẹ́ á fi ṣeré o.
Lálẹ́ ìṣeré.
Ọ̀fẹ́ ni ẹ gbé wá. Ọlọ́mọ jì í yíwọ́.
Àmín.
Aago mélòó lẹ́ máa bẹ̀rẹ̀? Rárá o, rárá rárá. Aago mélòó lẹ́ máa bẹ̀rẹ̀? 6:30 láàárọ̀ dájí sí aago mélòó? Sí aago 12 ọ̀sán lẹ́ẹ̀mọ̀ kó ta. Ẹ dákun, ẹ jẹ́ akọ́mọ ajáde ọlọ́mọ sí lára rẹ o.
Àmín.
Amínà yìí màkéré.
Àmín.
Tó ti dábàá ti ṣe yàrá. Bàbá mi mọ̀ sọ wa. Bàbá mi ò sì kí ni?
Náà.
Ìfẹ́ náà yín sókè mọ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ó kí gbogbo ẹ̀yin yá wa àti ẹ̀yin bàbá wa, ẹ pẹ́ fún wa o.
Àmín o.
Ẹ jọ̀wọ́, ní last one tá a ṣe, àwọn bàbá wọ́n dà wọ́n láàmú pẹ̀lú abẹ́rẹ́ pé kán fáwọn àwọn ní àtọ́lá àjẹsára yìí. Obìnrin míì ready láti gbà fọ́mọ torí tí wàhálà rẹ̀ bá dé, obìnrin náà ni ọkùnrin ó ti jáde lọ. Ọlọ́mọdé àyè parọ́sẹ̀ yọkan nílé. Abẹ́rẹ́ yìí, ẹ wo àgbà ká ti ṣe, ó dínkù. Ẹ wo rọpárọsẹ̀ ti tẹ́lẹ̀ àti nísìn. Àwa náà ní kó ti dínkù ní ìwò, ti dínkù lójú títì. Bí ẹ bá ní ẹyọ kan, kì í ṣe iṣẹ́ kékeré, ọlọ́mọdé á ní ni. So kíní drop méjì náà ni ó kàn sọmọ lẹ́nu, ó sì ń dènà àrùn torí àwọn ọmọ yìí kéékèèké tó máa ń bára wọn ṣeré, wọ́n tọ̀ ọ̀bọ̀ra wọn lẹ́nu, wọ́n gbà kọjá lọ́wọ́ ara wọn, wọ́n nǹkan tó wà lẹ́nu wọ́n fi sẹ́nu yẹ̀pẹ̀ sí kíní ba ìdọ̀tí ẹni tí ìdọ̀tí ló ń bá rìn tó jẹ́ fojú rí, kò sí tí ò lè sí. So àtidènà rẹ̀ kó mọ̀ ṣẹlẹ̀, kó bá ti ṣẹlẹ̀, kò lókun, kò ní oògùn kékeré ló sì kọ́kọ́ bẹ̀rẹ̀. Ọmọ yẹn yóò kẹ́kẹ́ ọmọ tó ń sáré lọ tó ń bọ̀, kò lè gbé ẹsẹ̀ mọ́nu, ó bẹ̀rẹ̀ nìyẹn àbí apá. Tó ẹjọ́ ẹni bàbá wa, ẹ bá àwọn ọmọ yín ọkùnrin tó ń tún bímọ tó láwọn àárẹ̀ ọ̀dọ́ ọkùnrin náà tó tún ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìyàwó wọn tó bímọ lọ́wọ́ tí wọ́n ní kó mọ́ gbà. Tó bá sì gbà, tó bá bẹ̀rẹ̀ ní ọ̀la báyìí, tó bá gbà lọ́la, tó bá gbà lọ́tùnla, tó dà kó palẹ̀ màmú tó pọ̀ jù, kò ní ṣe nǹkan kan fún ní aburú. Lọ́kì tọ́lọ́ ní yóò ní nìyẹn, yóò bá omi ara jáde, kò ní aburú tí ó ṣe. Torí ìgbà tó wà, ìyá wa kan tí ọmọ rẹ, ọmọ ìgbà tó ta tó bẹ̀rẹ̀ tí wọ́n máa ń kọ́ ní ilẹ̀ Haúsá náà, ìyá kan àwọn dámítọ̀ wa náà ni ó wá lọ ṣiṣẹ́ ní bóyá Kánà àbúkà náà, ó wá mọ́mọ́ rẹ obìnrin kékeré kan dání tó wà ní àárín ọmọ ọdún 3 sí 5. Owó tó bá ti wá dé, yóò ní kọ́kọ́ fún ọmọ, torí wọ́n máa mọ̀ pé ṣé ìwọ náà gba ọmọ rẹ kọ́ fún ọmọ yẹn gba abẹ́rẹ́ ní ọdún yẹn. Ọlọ́run ló mọ iye tó gbà. Ọmọ yẹn náà ti bímọ nísìn, ọmọ àmọ́ tó ní ti dàgbà kankan ti wà ní institution. So pé tọ́lá àwọn ọmọ yìí sọ pé yóò dènà pé obìnrin lè ṣe abiyamọ, ọkùnrin lè ṣe dáadáa, wọ́n fẹ́ pa wá ní wọ́n fẹ́ pa wá ṣáà nìsín láti tàtà ti ṣe gbogbo ẹ̀mí Ọlọ́run lọ́wọ́, ọwọ́ Ọlọ́run ló wà. Ọ̀lẹ́ máa ń ro tó bá jẹ́ kò lè ṣe. Sọ ẹjọ́, ẹ jẹ́ ká gbà àǹfààní wa níwà àwọn mísìn abátúndẹ́lẹ̀ wọn ní àgbóúnjẹ wa àmówó wa wọ́n ṣe iṣẹ́ ká láti wọ́n ní àmówó wa àmóúnjẹ àmóúnjẹ alákàrí yẹn fi ń jẹun, òlè yẹn fi ń náwó. Ẹ jẹ́ ká rọ àwọn èèyàn wa ní agbolé sí agbolé láti ọ̀la lọ. Àwọn èèyàn wa tó bá ti ń dé àgbọ̀ wa kọ́mọ àwọn láàyè ká ṣe ní ọ̀rọ̀ sí wọn láti ọ̀bà ní láti ẹ̀mí state. Wọ́n pè wá sí ti ìdẹ̀ni tó sọ̀rọ̀ sí wa pẹ̀lú lóde kí là ń ṣe lọ́pàá tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So ẹ jọ, ẹ bá
Kifaya.
Kábíyèsí sà, sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh.